Mi àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́, kí la fi ń jẹ́wọ́? Ẹnu. Kí la fi ń ríran? Ojú. Kí la fi ń tukọ̀? Ìjẹ́. Kí ló ń gúnyán? Kí ló ń bẹ lábẹ́ abọ́? Kí ló ń bẹ lábẹ́ akọ? Oko. Kí ló mú wa kóbò lójú ara? Àbòsí. Kí ló mú wa kókó ní kìíní? Ẹ̀tàn ni. Kí ló mú wa kóbò lójú ara? Àbòsí. Kí ló mú wa kókó ní kìíní? Ẹ̀tàn ni. Alábòsí ń kóbò lójú ara. Ẹ ò ráyé lóde, òbòlòbò ń jẹ́ kó lórúkọ méjì. Amóye kú ọlọ́mọ àjíkí, àrídàtọwọ́lẹ̀ amúniṣìwí, amúnirẹ̀ ẹ̀rín láì jẹ́ tẹ́tẹ́. Bókó bá yọ̀ọ̀dà tó ń forí dánú, oko nígbàdà lọ́wọ́ oko. Wọn ò nífẹ̀ẹ́ lómi ṣe mí, òbòlòbò ń jẹ́, òbòlòbò ń jẹ́ ìdẹ̀ra kan ni. Kí ló mú wa kóbò lójú ara o? Kí ló mú wa kókó ní kìíní? Kí ló mú wa kóbò lójú ara o? Kí ló mú wa kókó ní kìíní? Ẹ̀yẹ kókó ní kìíní, òkó lóko ń jẹ́. Okòrè o, ọba ọmọ, alala lulu alulu lala, orí gbọgbọrọ ó dàbí ọparun.
Bàbá alákẹ̀tẹ̀ lórí tó ń dán, àfàìmùkọ ó gbẹ́kulé mú, àfàìkọ́ náà ríran òru, alálùbọ́sà rogodo lábẹ́ pẹ̀lú kóró méjì tó mí. Ọlọ́run máyọ̀kó lọ́rọ̀ àbọ̀ olóòlù tí fàwẹ́ mọ́ ṣílá lórí àwàrà ya gágá.
Oko kìí ṣe kíní, oko lóko ń jẹ́, oko lóko ń jẹ́, ìtura ní fún ọmọ.
Àjànàkú òdòbò jẹ́jẹ́, a máa dóni bí ẹni ńlági àfi gbàìs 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 gbàìs.
Àjànàkú òdòbò jẹ́jẹ́, a máa dóni bí ẹni ńlá kí àfi gbàgà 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 gbàgà.
Ẹ̀yin boys, ẹ bá ẹ gbọ́ wíníwíní lálẹ́, ẹ máa bọ̀, ẹ jẹ́ ká jọ ṣeré.
Ẹ tiwájú, ẹ tẹ̀yìn gbọ́n. Ẹ tọ̀tún, ẹ tòsì gbọ́n. Ó ń kígbe, ẹ fi alẹ́ nu. Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ kí kan rí ń jẹ. Ah, ẹ bá ń gbogbo yìí gbẹ. Mo ní ẹ bá ń gbogbo yìí gbẹ. Ẹ tiwájú, ẹ tẹ̀yìn gbọ́n. Ẹ tọ̀tún, ẹ tòsì.
Akọ́dá ayé o, ìbálẹ̀ ni mo ṣe. Olùdá oko, olùdá oko, olùdá ọmú, olùdá ẹpọ̀n, olùdá òbò, olùdá idán, ìbàrẹ̀ ni mo ṣe. Ìbàrẹ̀ ni mo ṣe, ìbàrẹ̀ ni mo ṣe, òòṣà òkè. Ìbàrẹ̀ ni mo ṣe o, ìbàrẹ̀ ni mo ṣe, òòṣà òkè. Ẹjọ́ ojú mi ṣe. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú dédé wòye, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Kò yẹ kí mo mọ̀ pé kò ń ṣe topic tí ọ̀pọ̀lọpọ̀ ń expect ní, but a máa lọ sí topic yẹn, ó lè jẹ́ bóyá ọ̀la tí máa máa wá àbí bóyá during the week. Ṣẹ́rí tí mo fẹ́ ṣe lénìí wà very very important. Mo dẹ̀ fẹ́ kí gbogbo àwọn ọkùnrin, gbogbo àwọn baálé ilé, èyí question tí mo fẹ́ kọ́kùnrin dáhùn máa sọ fún yín, question tí mo fẹ́ kóbìnrin dáhùn máa sọ fún yín. Àwa méjèèjì la níṣẹ́ tá a máa ṣe nírọ̀lẹ́ yìí. Alẹ́ yìí máa lékè nkà díẹ̀. Mo dẹ̀ fẹ́ kí gbogbo àwọn ọkùnrin ká kọ́gbọ́n látọ̀dọ̀ àwọn obìnrin. Mo fẹ́ kí àwọn obìnrin náà ká kọ́gbọ́n. Àwa ọkùnrin tá a níyàwó lé, mo fẹ́ ká kọ́gbọ́n. Àwọn obìnrin náà tá a ní ọkọ lé, mo fẹ́ ká kọ́gbọ́n. Mo kọ́kọ́ fẹ́ shock yín fún kinní kan. Ṣe rí threesome tí mo sọ wípé àwọn obìnrin méjì, ọkùnrin kan yẹn, mo kọ́ fẹ́ fi nǹkan kan dá yín lójú pé àwọn ìyàwó ilé náà get ara wọn involved in that jù. Tí n bá rí, mi ò kí ń sọ. And nǹkan tó ń tì wọ́n síbẹ̀ lára àwọn nǹkan tá fẹ́ tí mo fẹ́ sọ lénìí ni màá àwọn mo ti tí n bá ní reason, mi ò ní ṣe topic yẹn. Ó ń ṣẹlẹ̀, mo fẹ́ kẹ́ mọ̀ pé threesome ṣẹlẹ̀. But ẹ bá wo topic tí mo gbé síta lẹ́ni, mo ní amú òbò tutù. Mo ní tí ìyàwó ilé tó bá ń dókò ta, ìyàwó ilé tó bá ń dókò ta, ta ló yẹ ká dá lẹ́bi? Ṣé ìyàwó ilé ni àbí ọkọ? Ṣé ìyàwó ilé tó ń dókò ta ni ká dá lẹ́bi, àbọ́kọ ni ká dá lẹ́bi? Ẹ má ẹ mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé ni wọ́n fi orin oyin kọ́ kinní sí lẹ́nu, tó dẹ̀ sì jẹ́ pé ó sì máa dóko níta. Àmọ́ nǹkan tó lè tirú àwọn ìyàwó ilé bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀. But Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lórí ìyàwó ilé tó wà complete, tí ọkọ ń tọ́jú, tí okó ọkọ da, tí ọkọ lówó lọ́wọ́, tó dẹ̀ lóko lọ́wọ́. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí àwọn ìyàwó ilé tí wọ́n lack one or two things, tí wọ́n irú wọn bá ń dókó ń ta, ta ló yẹ kí a blame? Ṣé ọkọ ló yẹ ká blame ni àbí obìnrin ló yẹ ká blame tí ìyàwó ilé bá ń dókó ń ta? Tí wọ́n bá tiẹ̀ ká ìyàwó ilé pó dókó ń ta, tí wọ́n ṣe assessment, tó ṣe analysis, tó ń wo nǹkan tí ó fà á tó fi dókó ń ta, tí a dẹ̀ rí pé lára àwọn nǹkan tó fà á ni pé bí a good things of life obìnrin yẹn lack ẹ̀, bóyá wọn ò jẹ́ kó ṣiṣẹ́, kò dẹ̀ lówó lọ́wọ́, bóyá wọn ò tọ́jú ẹ̀, bóyá ó wà abuse, ó wà emotionally, ó wà abuse, bóyá psychologically ó wà ó abuse ẹ̀, tó dẹ̀ wá get happiness ẹ̀ níta. Tá bá kárú obìnrin yẹn bẹ́ẹ̀ yẹn tó bá lọ ń dókòǹta, ta ló yẹ ká blame? Ṣé ìyàwó ni àbí ọkọ? Ẹ má gbàgbé, ẹ má fi stigmatization síta kúrò nínú ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí, ní bóyá stigma tó máa wá láti society wípé obìnrin kọkọ, stigma tó máa wá láti àwọn family, àwọn family mi àti ẹ̀ máa kọ̀yìn sí ìyàwó ilé tó bá lóun fẹ́ kọkọ. Tí ìyàwó ilé bá wá dàbí ọgbọ́n tó wá ń dókòǹta tí wọ́n wá mú, ta ló yẹ kán punish? Ṣé ìyàwó yẹn ló yẹ kán punish ni àbí ọkọ ló yẹ kán punish? Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn ọkùnrin ni mo fẹ́ kí wọ́n dáhùn question yẹn. Tí ìyàwó ilé bá ń dókòǹta, ta ló yẹ kí wọ́n dá lẹ́bi? Ṣé ọkọ ni àbí ìyàwó ilé? Mo sì máa analyze ẹ̀ dáadáa. Àwọn ọkùnrin mo fẹ́ kán dáhùn. Èyí tí mo wá fẹ́ jẹ́ kóbìnrin dáhùn nínú àwọn question yìí ni wípé ìjẹ́ tí obìnrin ò bá ní ìtọ́jú, ìjẹ́ tí obìnrin ò bá ní ìtọ́jú, ìjẹ́ a máa mú kí obìnrin máa kọ oorun fún ọkọ? Lára ìtọ́jú ni ká ṣèkẹ́ obìnrin wà. Lára ìtọ́jú ni ká fowó kẹ́ obìnrin. Lára ìtọ́jú ni ká fún obìnrin ní ìfẹ́. Lára ìtọ́jú ni ká respect obìnrin. Tí obìnrin ò bá ní ìtọ́jú, ìjẹ́ ó máa ń wà lára àwọn nǹkan tó máa ń jẹ́ kí okó ọkọ kó sú obìnrin? A máa sọ ìyẹn náà wà tí mo fẹ́ kí àwọn obìnrin pé ìjọ wà lára ìjẹ́ owó ìjọ wà lára nǹkan tí ò kí tó máa ń fà á tí obìnrin ò kí fi ń gbà kí ọkùnrin kó dó wọn. Mo fẹ́ kó jáde látẹnu obìnrin. Àwọn obìnrin ló máa pè wọlé lórí ìyẹn. Ẹ má gbàgbé question tí mo ní àwọn ọkùnrin máa dáhùn. Bọ̀ ká tó lọ síbi question yẹn, nǹkan kan ṣẹlẹ̀ lénìí. Mi ò mọ̀ bóyá trend, bóyá nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ni pé àwọn ọkùnrin máa fẹ́ obìnrin wá ní kí wọ́n má ṣiṣẹ́. Kò dẹ́ ṣe pé bóyá ọwọ́ wọn tẹnu, kò ń ṣe pé bóyá wọ́n ń tọ́, kò ṣe pé bóyá ọwọ́ wọn tẹnu, kò ṣe pé bóyá wọ́n ń tọ́jú obìnrin yẹn, wọ́n á ní kó má ṣiṣẹ́. There's something nǹkan tí mo pè ní amóbò tutù. Mi ò mọ bẹ́mi ṣe fẹ́ sọ ní Yorùbá, but there's nínú òbò, ó ní àwọn glands kan tó wà nínú òbò. Lára àwọn glands tó wà nínú òbò ní Bartholin gland. Ẹ má gbàgbé pé mo ní mucosa wà nínú òbò. Lára àwọn gland tó wà nínú òbò ní Bartholin gland. Bartholin tó wà nínú òbò yẹn, ó jẹ́ gland méjì tó jẹ́ wípé iṣẹ́ ẹ̀ ni pé ó máa ń mú òbò tutù. Iṣẹ́ Bartholin gland ni pé ó máa ń jẹ́ kí òbò kó tutù. Ó ló máa ń fà á tí òbò fi máa ń wà lubricated tó bá fọwọ́ kan obìnrin. Ẹ má gbàgbé pé òbò obìnrin ò kí ń gbẹ. Ìta lè gbẹ, bọ̀ inú òbò obìnrin ò kí ń gbẹ. Kò sígbà tẹ́ máa kọwọ́ sínú òbò obìnrin tí ọwọ́ yóò ní wet jáde. Iṣẹ́ ọwọ́ Bartholin gland ni. Bartholin gland yẹn wá pé méjì, ṣùgbọ́n tí ìkan nínú ẹ̀ bá ti block, ó máa ń fa lump. Á jẹ́ kí lump máa wú síbi ojú òbò. Lump yẹn, tí yóò bá wá tọ́jú ẹ̀, tí ìwọ obìnrin tó bá ti experience irú nǹkan báyìí, o ò ní láti ṣe much. Nǹkan tó kàn ní láti ṣe ni pé kó run omi sínú bath, kó ra warm, kó máa jókòó sí from time to time. Normally, tí ò bá sí nǹkan míì inú, tí ò bá jẹ́ pé lump yẹn ti wà infected, ó yẹ kó yọ fún rẹ̀, kó kúrò ńbẹ̀. Bẹ̀tì nǹkan tó bá ti lè mú tó jẹ́ pé kàkà kí ó yọ bó ṣe ń ṣe yẹn, kàkà kó yọ kò yọ, ṣe ló ń tóbi sí, wàá sáré lọ rí doctor. Wọ́n lè fún ẹ ní antibiotic, torí pé kékeré la ti ń pẹ̀ka àrókò, tó bá dàgbà ó máa máa gba ìbọn. So tó bá ti rí lump yẹn, tó ti jókòó sínú omi gbóná, tó ti rí pé kò ó jókòó sínú omi tó lọ́wọ́rọ́, omi tó warm, tó fi rí pé kò kúrò ńbẹ̀ fún rẹ̀, tó ń tóbi sí, tó yún ẹ, wàá tètè sáré lọ tọ̀ doctor lọ. Tó o bá lọ, tó bá lọ fílẹ̀, tó di wípé ó lọ wà infected, ó máa máa tóbi ní. From lump á di cyst. Á di pé lump yẹn ó sì máa rọ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, ó sì lè tú bí ewo bẹ̀. Tó bá ti di cyst, á bẹ̀rẹ̀ sí ní le síbẹ̀.
Ó bá ti wá lé síbẹ̀, á wá máa yúnyàn, á máa wà gbogbo bẹ̀yẹn, á máa dùn èèyàn. Nǹkan tó jẹ́ kí n mú eléyìí wá, ọmọbìnrin kan ṣe message sí mi lẹ́nìí. Ẹ̀yin obìnrin, máa tẹ́ bá ní interest nínú ọ̀rọ̀ ọmọbìnrin náà, at the end of this show ẹ lè pè mí. Ó ṣe message sí mi lẹ́nìí, voice note. Ó sọ̀rọ̀, ó ní àwọn ní kinní kan sún sí òun ní ojú òbò. Ó ní ìyálé àtìyàwó lọkọ òun fẹ́. Ó ní kinní yẹn wà níbi ojú òbò òun. Ó ní kinní yìí, ó ní ó kọ̀ rọra ń tóbi, ó ń tóbi, ó ń tóbi sí ni. Ó nígbà tó yá, ó lóun rí wípé ọkọ òun ò lè dóhun mọ́, ó ti wá sá fóun. Ó ní kinní yẹn ti bẹ̀rẹ̀ sí ní, ó ti tóbi, ó ti wá lé ní ojú òbò òun. Mo wá sọ fún wípé mo ní kó yà, kó fi ránṣẹ́ sí mi. Ìgbà tó yà, tó send ẹ̀ sí mi, kódà ó yà mọ́ ojú ẹ̀ kí n bá lè believe pé òun lòun sọ̀rọ̀. Nígbà tó ya kinní yẹn tó fi ránṣẹ́ sí mi, kinní yẹn ti tóbi tó yìí, ó ti tóbi, ó wà lókè òbò ẹ̀, lẹ́nu ọ̀nà òbò ẹ̀ báyìí, ó ti tóbi tó yìí. Irú kinní yẹn dẹ̀kẹ̀rẹ́, mo wá pè é, mo ní kí ló ń wò tí kinní yìí fi tó báyìí? Ó ní àǹtí, ó ní kò síṣẹ́ lọ́wọ́ òun, ó lọ́wọ́n méjì lọ́kọ òun fẹ́. Ó ní lóòótọ́, ó ní ó ń ra oúnjẹ sílé o, ó lóúnjẹ ń wà o. Ó ní ṣùgbọ́n àwọn ò lè béèrè extra kankan lọ́wọ́ ẹ̀. Ó ní kò dẹ̀ jẹ́ kóun ṣiṣẹ́. Ó lóun ò ní owó tóun lè fi gbéra òun lọ sí hospital. Ó lóun ò dẹ̀ lè bá sọ̀rọ̀ owó. Mo ní kinní yìí, tó o bá tètè káràmásìkí ẹ, ó máa di cancer mọ́ ẹ lọ́wọ́. Mo ní because bó ṣe wà yìí sìn, ó yẹ kó ṣe biopsy àbí báwo náà ṣe máa ń pè é, ló yẹ kó ṣe biopsy tó yẹ kó ṣe fún láti mọ̀ wípé kíní yẹn ò tí wà cancerous, because kíní yẹn ti tó yìí, ó ti wà níbi ojú òkè òbò ẹ̀, ó ti ń bo, ó ti ń cover ojú ibi tí okó máa gbà wọnú òbò ẹ̀ lọ. Bó dẹ̀ ṣe wà yẹn, ní stage tó dé yẹn, ó ti di cyst. Kíní yẹn ti di cyst mọ́ lọ́wọ́. Bóyá cyst yẹn ti wá wà cancerous o, kò sẹ́ni tó mọ̀ nísìn. Bí mo ṣe ṣì ń bá yín sọ̀rọ̀ yìí, number one nǹkan tó máa ṣẹlẹ̀ sí obìnrin yẹn, torí kíní yẹn ti di cyst, ni wípé number one, kò lè jókòó dáadáa. Tó bá ń rìn, tí ìtọ̀ ẹ̀ bá ń kọra wọn, ó máa kíní yẹn máa ta. Ó tiẹ̀ ti sọ pé ọkọ òdó mọ́, ọkọ ò lè do, kó ò lè wọbẹ̀, ó máa dùn ni. Tó bá tọ̀, kò lè tàǹbà dáadáa, torí tí ọwọ́ bá kọ kíní yẹn, ó máa dùn ni. Tó bá fi ọwọ́, kò lè fọ inú òbò ẹ̀, òbò ẹ̀ máa rùn because kíní yẹn máa dùn. Kíní yẹn ó ti wà níbi ojú òbò ẹ̀ báyìí, ó cover ojú àti wọlé òkè òbò ẹ̀ báyìí ló wà. Mo wá ní biopsy, God bless you. Wọ́n láti ṣe biopsy kọ́ tiẹ̀ kọ́kọ́ mọ̀ pé kò wà cancerous. Àbí mo ṣe ń wò yẹn, ó ti di cyst bó ṣe wà rèé níbi orí òbò ẹ̀ báyìí. So ó wá sọ wípé mo wá pè, mo wá ní ṣé kí n bá ọkọ ẹ̀ sọ̀rọ̀? Ó lóun òun kí n má bàa sọ. Ó ní òun wò bí a kò ń fọ́ gbogbo ẹ̀ lójú. Mo ní má fọ́ gbogbo ẹ̀ lójú. Ó sọ wípé ó fún ẹ lóúnjẹ, but kí ló jókòó fún tó o fi dúró tí nǹkan fi wà báyìí ní orí òbò ẹ? Báwo ló ṣe fẹ́ yọ kúrò nínú ẹ̀? Now ó sọ fún mi pé òun wo àánú Ọlọ́run. Mo ní àánú Ọlọ́run ò lè yọ ẹ́ kúrò nínú eléyìí. Eléyìí ó máa, tó o bá ṣọ́ra, ó máa pàpà kú ni. O ò lè ráàánú gbà lórí eléyìí, torí this is medical issue tó need the medical attention. Ẹ má máa tàn Ọlọ́run, ẹ má máa wá, ẹ má máa dán Ọlọ́run wò. Medical attention ní kíní yìí need. Ó dẹ̀ sọ wípé ọkọ ẹ kò fún ẹ lówó. Kíní yẹn bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀. Bó dẹ̀ ṣe wà yẹn, tí kíní yẹn fi lè débẹ̀ yẹn, ó ti wà infected. Ó ti wà, kíní yẹn ti wà infected 100%, I can tell you, because kíní Bartholin gland tó máa ń wà blocked, tó máa ń jẹ́ kí lump wà lórí òbò, kò le tó yẹn. Tó bá ti jáde bẹ́ẹ̀ yẹn, in fact, tó bá di pé ó ń worry èèyàn jù gan, wọ́n máa ń gbé gland ẹ̀, àwọn míì máa ń gbé gland yẹn jáde. Bẹ́ẹ̀ tí ò bá worry èèyàn jù, bó ṣe wà yẹn, tó bá jókòó sínú omi gbóná from time to time, kíní yẹn máa yọ fún rẹ̀, kò dẹ̀ kí ń dùnyàn. Bọ̀ níbi tó dé nísìn, ó ti ń dùn ún. Níbi tó dé nísìn, ó ti di cyst. Níbi tó dé, kó dẹ̀ tó dé pé ó di cyst àbó ń dùn bẹ́ẹ̀ yẹn, ó ti wà infected ni. Ó lè wá jẹ́ pé látara okó tí òbòmíì tí ọkọ ẹ̀ ń dó ló gbé wá, tó jẹ́ pé ọkọ ẹ̀ ló fún ní infection yẹn, because kíní yẹn dẹ̀ ti wà lára ẹ̀, ó ti wà prone to infection. Ó lè lọ kó toilet infection, kíní yẹn ti di cyst sí lára. Omi ò wá sí ẹ̀ wá sọ pé káwọn èèyàn fún lówó, àwọn tó bá lè help ẹ̀ láti mú mọ̀nà hospital, because number one, ó láti lọ ṣe biopsy pé kò wà níbí báyìí. Wọ́n máa ń ṣe smear test fún wa every 2 2 years, tó máa fi mọ̀ tó bá ti dé age kan láti mọ̀ pé ò ní cervix cancer. Wọ́n máa ń ṣe fún wa. So mo kàn need àwọn obìnrin tó máa lè bá sọ̀rọ̀. Mi ìfẹ́ kọ́ gbó kọ́ fún lówó.
Mi ní kó raise owó fún, but kò mọ implication nǹkan tó ṣe. Ó sì sọ pé òun máa máa gba àdúrà torí ọkọ òun ò jẹ́ kóun ṣiṣẹ́. Tóun bá dẹ̀ béèrè owó lọ́wọ́ ẹ̀, kò lè fóun lówó. Òun sì ń wojú Ọlọ́run. Kí níyẹn dẹ̀ ti wú gbùngbùn báyìí ní ojú òbò ẹ̀. Èmi ò mọ bí tí ayé Nàìjíríà ń lọ o. Ọlọ́run ò lè yọ kinní yẹn tí ò bá ṣọ́ra. Ó sì ń live lẹ́nìí, kinní yẹn ti di cyst. Bọ́n ṣe lè ṣe é nísìn, bóyá kó ṣe bóyá surgical draining, àbí báwo náà máa ṣe ṣe é, àbí kó ó ní bó ṣe máa ń ṣe tẹ́pọ̀ máa kí catheter bọ inú kinní yẹn, wọ́n máa drain ẹ̀ jáde. Bó tiẹ̀ ti di cyst ní, ó dà pé surgery náà máa fi yọ. That is tó bá ṣe biopsy tí ò dẹ̀ kí ń ṣe wípé ó ti wà cancerous nìkan ló kù. Tó bá ti wà cancerous wẹ́ kórí yọ ọkọ lọ́hùn ṣọ ni. Kò sọ pé bóyá ó ní ọkọ òun ò jẹ́ òun ṣiṣẹ́, ọkọ òun kò dẹ̀ fún òun lówó. Bẹ́ẹ̀ ibẹ̀ yẹn ni mo fẹ́ eléyìí awareness mo wá create fẹ́yìn èèyàn lénìí. Tí Bartholin gland yín, tẹ́ bá ti rí any lump níbi orí ojú òbò yín níta, ó ṣeé ṣe pé Bartholin gland yín ló ń play up, ló ti block. Ẹ tètè káràmásìkí ẹ. Tẹ́ bá ti jókòó sínú omi tó warm water, omi gbóná díẹ̀ tó kọ̀ra dúró, tẹ́ jókòó sínú ẹ̀, inú bá kẹ́ máa jókòó sínú ẹ̀ from time to time, ó yẹ kó yọ, kó jáde fún rẹ̀. Bẹ́ẹ̀ tí ò bá ti ṣe bẹ́ẹ̀, ẹ tètè tọ̀ doctor yín lọ, because tó bá ti di cyst, cyst lè, ó lè become cancerous. Cyst lè jẹ́ pé bí Ọlọ́run má jẹ́ kéèyàn ti bẹ̀ gba ikú. Nǹkan kéékèèké, nǹkan kéékèèké. Ebi ò lè sọ pé she needs money, mi ì lè raise owó fún, mi ò ṣe bẹ́ẹ̀ lórí ìkànnì yìí. I just need somebody that can get in touch with her, that will take her to the hospital, kó jẹ́ kó mọ̀ ní hospital. But because bó ṣe wà yẹn, ó wà nínú pain, òun gan ò mọ gravity nǹkan tó ní lára, òun kò mọ implication nǹkan tó ń ṣe. Kíní yẹn jí gbòǹgbò báyìí lórí òbò ẹ̀ níta ni. Kò mọ nǹkan tó ń ṣe, kò mọ implication. I need somebody that can help me, tó lè bá mi mú lọ sí hospital, kán lọ wò ó, kán ṣe fún pé kò wà cancerous. Tó bá dẹ̀ wà cancerous, kán tètè attack ẹ̀. Bọ́ ibi tí kinní yẹn ti dé, tó ti tóbi, tó ti di cyst yẹn, well, mo orí ìyá ẹ̀, ẹlẹ́dàá ẹ̀ á bá mi ṣàánú ẹ̀, because ó sọ pé ọkọ òun ò lówó, Ọlọ́run ló máa máa bẹ̀. Ṣé Ọlọ́run ló máa wá yọ ni? Stupidity, gullibility. Ṣé Ọlọ́run ló máa dissolve kíní tó ti di cyst mọ́, tó ti block ojú òbò ẹ̀ mọ́lẹ̀? Ọkọ dẹ̀kẹ̀rẹ́, ó lọ́kọ òun ò dó òun mọ́, ìyálé òun nìkan ló ń dó. Of course, ọkọ ò lè dó ẹ, torí tó bá tí okó bá wọbẹ̀, igbe yá àláwù yá àlìyásẹ̀ ló máa máa ké. Kò sí bó ṣe fẹ́ ṣe, ó máa máa sunkún nínú ìnira ni. So please, ẹ mò ń wá any lady tó bá lè volunteer, any obìnrin tó bá lè volunteer láti bá mi get in touch pẹ̀lú ẹ̀, kán bá mi mú lọ, bó jẹ́ general hospital, bó jẹ́ hospital, kán bá mi mú lọ, kán lọ wo kinní yẹn, kán tiẹ̀ ṣe biopsy. Mo ò mind láti sanwó biopsy ẹ̀ tó máa gba owó fún biopsy ẹ̀. Mi ò mind láti sanwó fún biopsy ẹ̀, kán lọ bá mi wò ó pé kò wà cancerous. Mi ò mind láti sanwó fún medical kinní ẹ̀ bẹ́ẹ̀. Mo kàn need èèyàn tó máa bá mi mú lọ sí hospital, tó máa lọ bá mi lọ check ẹ̀. Nǹkan tí mo kàn need nìyẹn. Ìyẹn gbọ́ títà. Ẹni tó bá ní interest lè pè mí after the show lórí +44 7404851234. Ẹni tó lè wà dedicated, ẹni tó lè máa tó máa bá mi sí lọ, tó máa bá mi mú lọ sí hospital, tó máa bá mi mú lọ kó lọ check ara ẹ̀, torí kinní yẹn, Ọlọ́run kó ṣàánú wa ni. Interface ṣe lẹ́nìí, ìyẹn ni mo ti sọ amóbòtútù, Bartholin gland ní amóbòtútù. Tó bá ti ń play up, ẹ̀yin èèyàn, ẹ tètè, ẹ tètè káràmásìkí ara yín, torí pé from lump ó máa di cyst, from cyst ó lè wà cancerous, from cyst anything ló lè ṣẹlẹ̀. Ẹ tètè káràmásìkí. Ẹni tó bá nírù yẹn lára, kó tètè káràmásìkí. Mi ò mọ location ẹ̀, but I have her number. I will give her a call after the show. Whoever calls me tó bá wà interested to help her láti bá mi mú lọ sí hospital, I will give you the contact that you can get in touch with her, kẹ́ bá mi mú lọ. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí tí wọ́n bá ká obìnrin àbí tóbìnrin bá lọ dóko níta. Ẹ jẹ́ kí n sọ ta ni wọ́n máa blame, ta ló yẹ kí wọ́n blame. Obìnrin tí ó wà nínú ilé, tí ò ṣiṣẹ́, tí kò dẹ̀ rojú ọkọ nílẹ̀, tí kò sí nǹkan kan tó jẹ́ pé kò ok. Obìnrin tó lójú ọkọ nílẹ̀, tó lówó, tó everything, obìnrin tó kọ fún lówó, obìnrin tó lówó, tó rí ẹ̀, tó wà nínú, tó rówó, tó ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n tí ọkàn ẹ̀ ò balẹ̀, tó ń jẹun normal, but tí ọkàn ẹ̀ ò balẹ̀, tó yẹ pé tọkọ bá ti dé, ọkàn ẹ̀ máa kó sókè ni.
Tí ò lálábàárò, tí ò lẹ́ni tó lè fọ̀rọ̀ lọ̀, tí ò lẹ́ni tó lè bá dọ̀wẹ́kẹ̀, tó jẹ́ pé inú ẹ̀ ò kí ń dùn 24/7, tẹ́ bá kárú obìnrin yẹn tó lọ dókòǹta, ta ló yẹ kí wọ́n blame? Ṣé ọkọ ni àbí ìyàwó? Ṣé ọkọ ni àbí ìyàwó? Obìnrin tí wọn ò tọ́jú, tí ọkọ wà nínú ilé, tí kò sí ìtọ́jú, tí kò dẹ̀ ṣiṣẹ́ tán jẹ́ kó ṣiṣẹ́, ṣùgbọ́n tí kò sí ìtọ́jú, tí kò rọ́wọ́ yọ láàrin ẹbí, tí kò rọ́wọ́ yọ láàrin ọgbà, láàrin ọgbẹ́, láàrin ọgbà, tó bá ka níta tó lọ dókòǹta, ta ló yẹ kí wọ́n blame? Ṣé ọkọ ni àbí ìyàwó? Ọkùnrin ló ní question yẹn. Máa kàn sọ question yẹn, máa throw it out káwọn èèyàn máa pè wọlé. Ẹ̀yin obìnrin, ìjẹ́ ìtọ́jú, àìrí ìtọ́jú tó péye, ìjẹ́ ó jẹ́ ìkan lára nǹkan tó máa ń fà láti má fẹ́ jẹ́ kẹ́ ẹ dó ọkọ yín? Ìjẹ́ owó, ìjẹ́ ó wà lára nǹkan tó fà á láti jẹ́ kí òbò yín máa sùn nígbà tí okó ọkọ yín bá jí? Ẹ̀yin obìnrin lẹ́nìyẹn o. Ṣé owó wà lára àwọn nǹkan tó máa ń fà á kí òbò yín máa sùn nígbà tí okó ọkọ yín bá dìde? Ṣé ìtọ́jú wà lára àwọn nǹkan tó ń fa ìrẹ̀wẹ̀sì ọkàn sí okó ọkọ yín? Ẹ̀yin obìnrin lẹ́ni question yẹn. Mo fẹ́ kẹ́ ẹ pè wọlé, kẹ́ ẹ enlighten wa, káwọn ọkùnrin máa gbọ́, nítorí pé mo rí pé àwọn kan bú mi lórí o ò lówó, o lọ fọkùnrin nǹkan kan. So ẹ jẹ́ ó ní ẹnu onítàn, ẹnu oníkíní kan la ti ń gbọ́ nǹkan kan. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin, ṣé owó wà lára àwọn nǹkan tó máa ń jẹ́ kí òbò yín sùn fún okó ọkọ yín? Ṣé ìtọ́jú wà lára àwọn nǹkan tó máa ń fa ìrẹ̀wẹ̀sì tí ò kí ń fẹ́ jẹ́ kẹ́? Ṣé tí ìtọ́jú bá wà, kẹ́ má kí libido yín máa high gan, ṣe máa force ẹ̀, ó máa high láti dóko? Ṣé tí ọkọ bá fi owó mọ̀ yín, tí libido yín ò bá high gan, ṣé ẹ máa force ẹ̀ láti jẹ́ kó dìde? Ìjẹ́ owó àti ìtọ́jú wà lára nǹkan tó mú yín lọ dóko nínú níta? Number to call is +44 as usual. Ẹ mọ nọ́mbà mi, +44 7404851234, +44 7404851234. Ẹ̀yin obìnrin, ẹ̀yin ọkùnrin, ẹ ti gbọ́ question yín. Ẹ̀yin ọkùnrin, tẹ́ ẹ bá pàdé, tẹ́ bá mọ̀ wípé ẹ ṣojúṣe yín gẹ́gẹ́ bí ọkùnrin, tẹ́ wá rí ìyàwó yín tó lọ dókòǹta, ta lẹ máa blame? Ṣé ìyàwó yín ló yẹ kẹ́ blame àbí ọkùnrin? Hello, hello, à ń gbọ́ yín o má. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́. À, kí ló ṣe kínní? Hello, ẹ hold on, ẹ hold on. Ok, à ń gbọ́ yín.
Hello, hello.
Ẹ à ń gbọ́ yín.
Ó ń ṣe owó ló matter pé kí ọkùnrin àti obìnrin jọ ní àjọṣepọ̀. Ṣé ẹ rí, ìfẹ́ ó ṣe pàtàkì. Tí ọkùnrin bá ní ìfẹ́ obìnrin, tí obìnrin yẹn náà dẹ̀ mọ̀ pé ó ní ìfẹ́ òun. Tí ò bá sí owó, tí peace bá wà ní àárín wọn, wọ́n lè bára wọn ṣeré nígbà tó bá wù wọ́n. Ṣùgbọ́n tí even kí owó wà ní ọwọ́ ọkùnrin, kó máa fi gbogbo kí obìnrin yẹn. Tí ò bá ti sí peace, inú obìnrin lè dùn. Ṣé mo pé ibi tí mo wá bá ti dùn, òun la máa túra kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pé ọkọ mi wọlé wá. Tí ò bá sówó lọ́wọ́ ọkùnrin, tó bá fi ìfẹ́, mo fi ń bó ti lè lọ.
Ó dàbọ̀. Ẹ má bínú, ẹ jẹ́ kí n connect kínní.
Hello.
Hello, ẹ hold on o.
Ẹ hold on, ẹ hold on.
Okay, ma.
Ẹ hold on.
Yes, ma.
Mo ń try láti connect ẹ mọ́ Bluetooth ni.
Okay, ma.
Is it on?
Hello, ma.
Get out. Ẹ ṣáà hold on, ẹ hold on.
Yes, ma. Yes.
Okay, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ má worry.
Hello, ṣé ń gbọ́ mà?
À ń gbọ́ yín.
Ẹ àti nǹkan mo kí yín o.
Yes, sir.
Ọ̀pọ̀ lóyún ò ní dàrú o.
Àmín.
Olóògùn Ọlọ́run bá a máa rí yín bá o.
Àmín.
Mò ń pè láti Ìjẹ̀bú Òde.
Okay.
Isiaka Abímbọ́lá lèmi. Mo rí ẹ̀kọ́ lára yín. Mo rí ẹ̀kọ́ lára yín.
Ẹ ṣeun.
Ẹ ìràwọ̀ yóò ní wọ mi pẹ̀lú ògùn Ọlọ́run bá.
Àmín.
Ṣe rí ìtọ́jú dára obìnrin tí inú obìnrin ò bá yí ara obìnrin ò lè ní tẹ̀sí lórí ọkùnrin.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ gbọ́dọ̀ mi?
À ń gbọ́rọ̀ yín.
Tí ọkùnrin tó bá ọkùnrin ò bá tọ́jú obìnrin, ara obìnrin yẹn àárẹ̀ òdì tí sọ́kùnrin ogún ẹ̀ máa fún ni. Wọ́n àti ìfẹ́ sẹ́kọ́ndì fún tẹ̀lé àti kẹ́rì. Ṣé ẹ gbọ́dọ̀ mi mà? Àti obìnrin olórí burúkú nìkan tó pé owó jíjẹ nìkan ní àdìdì láìsòwò. Ọkùnrin gbọ́dọ̀ wà nínú àlùkùrá.
Ẹ jẹ́ kí n pè yín padà. Ẹ kàn jẹ́ kí n ṣe kí n sort kìíní volume, ẹ jẹ́ kí n pè yín padà. It's connected. Ẹ má bínú, ẹ̀yin èèyàn o. Bóyá ẹ máa pè sórí WhatsApp. Ṣé ó máa pick WhatsApp? Ẹ máa pè sórí WhatsApp lórí +447404. Let me see if it will pick WhatsApp call. Kò pick o. Why tí o ṣe pick call? Hmm?
Just talk, my boy.
Come now. Cut that line. Ẹ má bínú o. It's ringing here. I may have to.
Ẹ̀yin èèyàn, ẹ má bínú. Mo ó dà pé mo máa pa show yìí, màá wá padà because Bluetooth mi ó ń play up. Màá pa, màá wá change call. Ẹ má bínú.